Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi súnlé àkọ́bù. Ìgbà kan lèmi súnlé àlámọ̀. Ànígbà kan lèmi wọ́wọ́ ṣàwíyà. Tí wọ́n ń bú mi pé mi ò lówó fọ́ pa ọ̀. Ọlọ́run tí wàá gbàdúrà. Ẹ aṣọ tó wù mí lè mi wọ̀. Ẹ bàtà tó wù mí lè mi wọ̀. Ibi tó wù mí lè mi sùn. Kò ní dá fáwọn tó rò mí pin o. Àní kò ní dá fáwọn tó rò mí pin. Yóò bàyá yín wà láyé. Yóò bàyá yín wà láyé. Kò ní dá fáwọn tó rò mí pin o. Ó ní ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Thank you, God. Ẹ ò fẹ́ ní mi sọ̀tà lẹ́nu. Ọlọ́run ò fẹ́ ní mi sọ̀tà lẹ́nu. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Ó fẹ́ ní mi sọ̀tà lẹ́nu. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi súnlé àkọ́bù. Ìgbà kan lèmi súnlé àlámọ̀. Ànígbà kan lèmi wọ́wọ́ ṣàwíyà. Tí wọ́n ń bú mi pé mi ò lówó fọ́ pa ọ̀. Ọlọ́run tí wàá gbàdúrà. Ẹ aṣọ tó wù mí lè mi wọ̀. Ẹ bàtà tó wù mí lè mi wọ̀. Ibi tó wù mí lè mi sùn. Kò ní dá fáwọn tó rò mí pin o. Àní kò ní dá fáwọn tó rò mí pin. Yóò bàyá yín wà láyé. Yóò bàyá yín wà láyé. Kò ní dá fáwọn tó rò mí pin o. Ó ní ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Thank you, God. Ẹ ò fẹ́ ní mi sọ̀tà lẹ́nu. Ọlọ́run ò fẹ́ ní mi sọ̀tà lẹ́nu. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Ó fẹ́ ní mi sọ̀tà lẹ́nu.
Ìgbà kan lèmi súnlẹ̀ àkọ́kù. Ìgbà tí ó sì bí tí màá sùn. Ọmọ ẹ̀dá ẹ̀ má rẹ̀ dá pé o. Èmi lárí máa dìbà o. Ọlọ́run ló mọ̀ tún mọ́rọ̀ o. Kò ní dábàá wọn tó rò mí pé o. Yóò bàyá yín wà láàyè o. Ṣé bí ojú yín máa ló ṣe o? Tí mo kọ́lé fún màmá mi o. Mo tún kọ́lé fún bàbá mi o. Èmi náà mo tún fowó ra mansion o. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Àní ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu o. Ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu o. Ọlọ́run ò fẹ́ rí mi sọ̀tà lẹ́nu o. Thank you. Ìgbà tí ẹnu gbẹ, àmọ́ àwọn tí a rí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.